Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jẹ́ ká gbé like kó lọ fà.
Ara mi ò ṣe ṣó lónìí.
Fún ti
Ẹ jíjà mi.
Super fídíò tí Super Vibes ṣe ní live yẹn. So ibì kan wá wà ń bẹ̀ tí Láti ti ní ẹ̀hẹ́n, ẹ wò, ọ̀rọ̀ lọ́gbọ́n ní Super Vibes, ọ̀rọ̀ lọ́gbọ́n ló ṣe ṣe rí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ìyẹn àkọ́kọ́ tí yẹn fẹ́ sọ̀rọ̀, èpè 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 rabadẹ òun ló gbé kalẹ̀, ó gbé kalẹ̀ báyìí láti shock.
Irọ́ pọ̀. Irọ́ pọ̀. Irọ́ pọ̀ rẹpẹtẹ.
Thank you, sir.
Irọ́ pọ̀.
Ìwà irọ́ ẹ̀ ti pọ̀ jù.
Irọ́ pọ̀. Irọ́ pọ̀.
Thank you, sir.
Irọ́ pọ̀ rẹpẹtẹ. Irọ́ pọ̀.
Ó gbé èpè yẹn kalẹ̀ báyìí láti shock.
Irọ́ pọ̀.
Ó fẹ́ máa praise ẹ̀ tẹ́lẹ̀ ni, ó mú ẹnu ẹ̀ dákẹ́ straight.
Ẹ gbọ́, ṣé mi ṣì praise Super Vibes lórí show tó ṣe? Ṣé mi ṣì praise Super Vibe lórí show tó ṣe? Ta ló rántí? Kí boss máa ti lọ, mò ń bọ̀ lọ́dọ̀.
Mo rántí.
A wá ṣe pé ò gbowó, a wá ṣe pé ò gbowó lọ́wọ́ PS. Ìwọ náà mọ̀ pé ò gbowó lọ́wọ́ PS. Mi ò ní receipt ẹ̀ dání, ṣùgbọ́n ọkàn mi sọ fún mi, nǹkan tọ́kàn mi bá dẹ̀ ti ń sọ fún mi kò kí ń tàn mí jẹ.
Tọ́lá ní ọkùn ẹ̀ dọ̀tí gan.
Kí ló wà nínú ọkàn wèrè ọ̀rá?
Ọkùn ẹ̀ ń sọ fún pé mo gbowó lọ́wọ́ PS.
Ẹ Arìndìn.
Can you imagine? Ọkùn ẹ̀ ń sọ fún ẹ pé olóòní receipt mi lọ́wọ́, ó dẹ̀ ní mo gbowó lọ́wọ́ PS.
Ó mà yóò lọ́pọlọ.
Lọ́nà tí PS bá fún mi lówó, rò pé mi nígbà ni màá gbà mọ̀nà kàyì.
Àbí?
Ìgbà tó yẹ pé àwọn tó fún kò ní kọ́ lọ bá yé èèyàn jẹ́, kò ní kọ́ lọ bá yé lágbájá, màá gbà á. Ó ti gbọ́. PS, if you need my account, let me know. Tó wá tún mi fẹ́ gbọ́.
Ṣé kò ra táyà fún bàbá ni?
Ẹ́.
Ó ṣàfún Gùrẹ́sì náà lówó, kò Gùrẹ́sì náà ṣàgbowó.
Àbí náà. Àbí?
Tóyìn Peperepe náà gbowó, ó fún Tóyìn Peperepe lówó.
Wọ́n gbowó. Ó gba Gùrẹ́sì, gba tírélà, tírélà ò mọ lọ́wọ́ ló ṣe gbélẹ̀. So yes, if you need my account, let me know.
Àbí bàbá gan, ṣé bàbá gan kò ra táyà?
O ti gbọ́, mi ń gbowó tẹ́lẹ̀, kí n kún ya àgbálẹ̀ kan kí n mọ̀ pé mo gbà bí kọ accusation yìí ti pọ̀.
Àbí kẹ́kú mọ̀ pé gbà.
Yeah, accusation yìí ti pọ̀ ju kí n má gbowó yẹn lọ. PS, if you need my account, let me know, let me know please. My name is Lati Àtàndá. Ó ṣàmọ̀. Ẹ̀hẹ́n. Bóyá àwọn tó gba yẹn, bóyá ó ní kó lọ pa ipò, bóyá ó ní kó lọ pààyàn ni. Wọn kò sọ pé ó sọ fáwọn pé káwọn lọ pààyàn àbí káwọn lọ balẹ̀ ayé kan jẹ́. Wọ́n gbowó náà la kàn ń gbọ́, kò ní kó lọ ṣe nǹkan kan. Ṣé a máa gbowó? Kò ní kó.
Gbogbo ilé wàhálà tí ẹ káàárọ̀, ẹ ṣé àná O.
Ẹ káàárọ̀.
Good. Ṣé ẹ rí pé ó tẹ̀sán lẹ́yìn kí n tó yẹ kí n send request yìí? Ṣé ẹ rí táwọn pé ó máa wá dà báyìí gan náà ni? Èmi kò wà lára àwọn tó bá gbowó bọ́ra láti ẹ̀ẹ̀mejì náà wá nígbà tí mo fi drag ọba nígbà yẹn. Ẹ̀ẹ̀mejì náà wá sínú inbox mi pé sell your account. Èmi ọ̀pọ̀ ń pín wò ẹ̀ pé gbà yẹn ó hot lára wa ń gbà yẹn pé kìnnìkan kìnnìkan kámọ̀ kó máa padà di gbàgbó báyìí ni. Àwọn ọmọ màá tipẹ́tipẹ́. Ṣé gbowó lọ gbowó? Ṣé wọ́n mẹ́sàn-án àwọn tó gbowó?
Gbogbo wọn gbowó náà.
Wọ́n fi sí wọn tó gbowó.
Bẹ́ẹ̀ ni.
Ó tọ́ ni o, káwọn kó máa padà gbàgbó báyìí ni mi gan bá ti gbowó ń gbà yẹn o, á jẹ́ Ọlọ́run sẹ́.
Gbogbo wọn gbowó. Bíkọ́ àwọn tó gbowó lọ́wọ́ PS kò ní kó ṣáà lọ pààyàn, kò sọ fún wọn pé kó lọ bóun pààyàn, kò ní kó lọ bóun pààyàn.
Àbí o.
Gùrẹ́sì gbowó, Tóyìn gbowó, Tóyìn gbowó, Ọláìdé gbowó, gbogbo wọn gbowó.
God protection Gbowó.
God protection gbowó.
Ah, ah.
Kò dẹ̀ sọ fún wọn pé kó lọ bàyé èèyàn jẹ́. So ó wá ní tí n bá gbowó ní ọkàn ẹ̀ ń sọ fún mi, ọkàn ẹ̀ ń sọ fún ẹ pé mo ti gbowó lọ́wọ́ PS.
Nǹkan tó lẹ́fídẹ́ǹsì lọ́wọ́.
Olórí burúkú lọkàn ẹ. Olórí burúkú lọkàn ẹ, ọkàn ẹ ti bàjẹ́, ọkàn ẹ ti dọ̀tí.
Ṣe bó ti sọ rí pé Inú ti ẹ̀dùn pé láti snails lára wọn fún àwọn náà lọ sọ orí platform náà ti wá sọ lọ́jọ́ yẹn pé inú àwọn ti ẹ̀dùn pé ìgbà tó mẹ́sàn orúkọ tó send sí ti sáwọn, àwọn ò rí uncle àti ń bẹ̀.
Ọlọ́kàn dídọ̀tí.
Why now?
Orí ẹ̀ burú ni. Òun ló fẹ́ monitor ní ayé mi.
Ẹ tọ́kù bá wà bẹ́ẹ̀ Tọ́kù láti bá wà bẹ́ẹ̀ báwo ló máa wá Ṣé wọ́n fi jẹ alága Justice for Mohbad ni?
Òun ló fẹ́ sọ pé ẹni báyìí ni kí n bá ṣe, ẹni báyìí ni.
I don't understand.
Tó bá rí òun náà máa gbà
Mo máa yà mí lẹ́nu.
Ẹ tí uncle láti bá wà bẹ́ẹ̀, what's now the problem?
nígbà yẹn àwọn òbí ló fún wọn nígbà yẹn.
Ó ní 2 million, 3 million wà nù wọn. Mi ò kó gidi náà fún àti pé gbà yẹn gan kan yẹn ọ̀ tí à wàhálà bóyá lára mi gbà yẹn ò dá rárá rárá. Ifo kò ní bàjẹ́ wá sínú DM mi, kò ní bàjẹ́ kan ọmọ olórí burúkú yẹn wá síbẹ̀, torí pé mo ní fídíò yẹn mi ní bring it down. Ibi tá a fẹ́ wọ́ mi lẹ ti wọ́ mi lọ síbẹ̀.
Mo gbowó, mo gbowó náà nìyẹn.
Èmi ò kó gidi náà. Ọlọ́run ṣe ó ń pa àdúmí bí mo ṣe wà yìí, omi lè parọ́ tán yín ó. Ah, èmi ò mọ pé wọ́n máa para ríre. Ah, èmi ò pé síbẹ̀ sí ni mi jẹ́ tán bá di máa para dà ká mọ̀ pé síbẹ̀ sí ló máa para dà ní èmi gan máa ti wá ti fàkáǹtì mi kalẹ̀ tipẹ́.
Wá ní owó wá ń wọ ẹnìkan tí ò gbowó, ẹnìkan ló gbowó. Ẹ máa gbọ́.
Mi ò ní receipt ẹ̀ dání, ṣùgbọ́n ọkàn mi ń sọ fún mi nǹkan tọkàn mi bá dẹ̀ ti ń sọ fún mi kò kí ń tàn mí jẹ.
Fímì. Thank you. Fímì.
Láti ó gbowó àbó gbowó lọ́wọ́ PS.
Wèrè olókùúta lọ́kàn.
Ok, ó béèrè question ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mute.
Ó imagine.
Ẹ bá mute, ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́. Ó béèrè question ni.
PS, ìwọ náà mọ̀ pé ó gbowó lọ́wọ́ shock. Ó fẹ́ máa praise ẹ̀ tẹ́lẹ̀ ni, ó mú ẹnu ẹ̀ dákẹ́ straight. A wá ṣe pé ò gbowó, a wá ṣe pé ò gbowó lọ́wọ́ PS. Ìwọ náà mọ̀ pé ó gbowó lọ́wọ́ PS. Mi ò ní receipt ẹ̀ dání, ṣùgbọ́n ọkàn mi ń sọ fún mi nǹkan tọkàn mi bá dẹ̀ ti ń sọ fún mi kò kí ń tàn mí jẹ.
Ó máa béèrè question yẹn sìn.
Láti ó gbowó àbó gbowó lọ́wọ́ PS.
Thank you. Ó béèrè question ní òpònú, òpònú ayírádà, ọlọ́pọlọ lílọ.
Agbowó.
Ẹni tọ́pọlọ ẹ ti dán.
Agbowó. Má wọrí.
Mi ò tí ẹ Tọ́lá ní mi ò tí ì gba owó. Tán bá fi lọ̀ mí lọ́la, mi ì sọ ọ̀la tó ń bọ̀ yìí, tán bá fi lọ̀ mí, màá gbà á. Bẹ́ẹ̀ lọ́wọ́ tí mo wà, mi ò gba owó. Ṣó ti gbọ́? Kó jẹ́ kí ọpọlọ ẹ yí, kọ́pọlọ ẹ correct. Lọ́wọ́ tí mo wà, mi ò tí ì gbowó bẹ̀. Tán bá pè mí lọ́la wípé láti send your account, wàhálà, mi ní hesitate láti send the account. I will send the account straight away ni. Ó ti yẹ, because àwọn tó gbowó, mi ò rò pé ó sọ fún wọn pé kán lọ ba ayé èèyàn jẹ́. Àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀ kò ní kán lọ kán má ṣe justice mọ́. Ó ti yẹ. So kí n wá ni tó bá fún mi lówó tí mi fi ní gbà, tí ò bá ti sọ pé kí n lọ ba ayé èèyàn jẹ́, tí ò sọ pé kí n má ṣe justice mọ́, tí ò sọ pé kí n rí òótọ́ ọ̀rọ̀ kí n dẹ̀ máa parọ́, màá gbà. Tí ò bá ti sí yẹn ń bẹ̀, màá gbà, because àwọn tó gbà lọ́wọ́ ẹ̀ kò sọ pé kán lọ ṣe báyìí, kán lọ ṣe báyìí, kán lọ ṣe báyìí. Kò ní kán lọ ba ayé èèyàn jẹ́ fún òun. Am I communicating? Kò ní kán lọ ba ayé èèyàn jẹ́ fún òun. Ó fún wọn willingly ni, wọ́n dẹ̀ gbà willingly.
Ó gbowó àbó gbowó lọ́wọ́ PS.
Mo ti dá ẹ lóhùn, òpònú.
Ó gbowó lọ́wọ́ PS mẹ́.
Aláyé bàjẹ́.
Ó gba owó lọ́wọ́ PS.
Aláyé bàjẹ́, aláyé polúkúrúmuṣu, aláyé bàjẹ́. Mo gbowó, mi ò gbowó. Mo sọ fún ẹ pé mi ò tí ì gbowó. Tó bá pè mí lọ́la àbí lónìí tí n bá kó lórí show, àbí kó wá sórí show mi gan, kó ní láti send your account, màá gbowó. Tí ò sí nǹkan tí bàbá pọ̀ ní máa pọ̀pọ̀ bàbá alákù bàbá yín, tí pọ̀ ní máa pọ̀ bàbá alákù bàbá tó bí bàbá yín fẹ́ ṣe, because ẹ̀yin kọ́ lẹ máa sọ nǹkan tí máa ṣe lórí platform mi. Ẹ̀yin kọ́ lẹ máa sọ nǹkan tí máa ṣe lórí platform yìí. Èmi mọ nǹkan tó yẹ kí n ṣe, èmi mo mọ nǹkan tí mo ṣe tí mo fi ń gbé dúró láti jọjọ́ yìí. So mi ò dẹ̀ tí kúrò lórí line mi. Ó ti yé ẹ. So tó bá pè mí lónìí willingly, màá gbowó tí ò sí nǹkan tí ò ti sọ pé má ṣe justice mọ́ ẹ báyé eléyìí jẹ́ ẹ, àfi tó bá tún fẹ́ fún mi ní information kó tún ní láti òun ní information báyìí tó ń fẹ́ fi yẹn o, máa gbọ́ owó yẹn, torí kì í ṣe owó Mohbad. Àbówó Mohbad ní irú owó bẹ́ẹ̀? Ṣówó Mohbad ní irú owó bẹ́ẹ̀ ni?
Rárá o.
Kọ́ o.
Owó Mohbad kọ́. Mo kò dẹ̀ ní kí n lọ bá justice mọ̀ pọ̀ Mohbad jẹ́, màá gbowó yí ẹ sìn.
PS ẹlẹ́nu sípòtì.
Ìwọ náà ẹlẹ́nu rírùn, ẹlẹ́nu lùpọ̀, aláyé bàjẹ́, ẹni táyẹ̀ ti pa tó ti làbà skẹ́ṣì.
Àwọn fúnra wọn máa wá confess. And there is one that the government will give us.
They won't give us in full. Dàgbé sọ fún ẹ. There is what the government will give us, but they won't give us in full. In full. But they will hand over the culprits to the public.
Yíyí owó ó ti bọ́lẹ̀.
If there are
Ń bọ̀ mo ṣe bẹ̀rẹ̀ torí nìkan tó ti ń sọ̀rọ̀ ni wọ́n á fèsì.
Ẹ̀yin tẹ́ ẹ̀ gùn kiri tí mò ń rí lókè yìí, ara ń fún mi sí i.
Àwa tí ń la wà lókè náà, keyboard Damlog, èmi àti
Ni wọ́n á fèsì
No, ìwọ kọ́ mo ń bá rí, ẹ̀yin kọ́ mo ń
the twins.
Ó ga
bá rí. Àwọn tó ń bọ́lẹ̀, tó ń gòkè, tó ń bọ́lẹ̀.
ní ẹ̀kọ́ ṣe bíbá ó ga omi nǹkan tí ẹ ti wá sọ́dọ̀
Kid Boss, fún wa
tí wàá sọ́dọ̀ Títí Kush lẹ́yìn.
topic jàre.
A lè lo Nigeria as a case study because bí nǹkan ṣe rí tẹ́lẹ̀ kọ́ ní nǹkan ṣe rí nsìn, and a lot of people are not used to change already. Wọ́n expect pé ká ṣì máa gbé nínú ayé wa àná, bóyá bíi 1908, bí gbogbo nǹkan ṣe wà nígbà yẹn náà ni kò ṣì máa lọ. Yes, àwọn time yẹn da, ìrọ̀rùn wà, ṣe get? A lot of people, you live, you don't live in fear. Bá ṣe ń gbé nínú ìlà yìí ló ń sìn, insecurity kò sí nígbà yẹn, terrorism kò sí. Àwọn ó kàn lè jẹ́ pé àwọn nǹkan míì wà tó ń affect wọn, ṣe get, bóyá bí àwọn àjàkálẹ̀ àrùn kọ̀ọ̀kan, but then life is not that hard bí àwọn tó wà láyé ìgbà yẹn ṣe máa ń sọ. So now that nǹkan ti yàtọ̀, tí nǹkan dẹ̀ tún ṣì máa yàtọ̀, bí interval wo ni a lè máa expect kí nǹkan máa change nísìnyí? Wọ́n ní ẹ̀wà tí ń tètè jiná according to àwọn èèyàn sìn, pé ẹ̀wà ayé àtijọ́ máa ń pẹ́ jiná. Maybe something change, maybe the fertilization, maybe mo ṣáà mọ̀ pé nǹkan ti yàtọ̀ sí.
Maybe climb change. Ṣé climb ló máa ń pè climb?
Bóyá climate, different things. So and as it is, àwọn kan ò tí ì fi ayé yẹn sílẹ̀, ayé ìgbà yẹn, because any small thing they refer to it, any small thing wọ́n á nígbà ayé àtijọ́. Ṣé káwá ṣé a lè máa gbé nínú ayé yẹn lọ títí títí ni, knowing that human beings gan à ń dàgbà sí ayé fún rẹ̀, development wà, innovation everyday, creativity, a lot of things like that. So please, we can talk about that change, àyípadà. Ìgbà wo ni àyípadà ló lẹ́tọ̀ọ́ sí, and kí ni ká máa expect? Àbí ṣé ó dáa ká remain nínú ayé wa àná, ká dẹ̀ máa gbé bẹ́ẹ̀ lọ bá a ṣe ń ṣe láyé àtijọ́, ká dẹ̀ máa ṣe lọ títí títí títí? So please guys, let's talk about it. Tẹ́ bá ń sọ̀rọ̀, you can use anybody as case study, anything around you. Just let's be open minded.
Ẹ lè fi coffee ṣe case study.
A lè fi coffee is a yes, she is. She's a case study. So please guys, thank you.
Ẹ lè fi ṣe case study jàre. Ẹ mú coffee kẹ́ fi ṣe case study. Damn love.
Damlog, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòkè.
Damn love. Kí ni wọ́n mú bọ̀ bí tó ṣe gbé borùn lọ?
Rárá tí ẹ káàsán.
Tó rí gbé borùn ṣe.
Mi ò máa rìn kiri, ẹ wò ó, mi ò tẹ́ lọ sórí platform lórí burúkú ó máa yẹn gan mọ́. Ẹ̀mí mi gan ti lélẹ̀ báyìí. Aláì.
Damlog o, mo fẹ́ bèèrè kan kọ yìí, mo fẹ́ bèèrè lọ pé ṣé ẹ kì í sùn ni? Nídàájí bíbá mo jí lóru, mo á wè ní ibì kan, mo ní ah, mo wo time, mo wá wò ṣé Damlog ò kì í sùn ni?
Ṣé ẹ dàgbẹ́ fagbóyó ta lẹ rí? Ṣé fagbóyó ta lẹ rí?
Àwọn náà bẹ́yìn náà ṣe lọ jítọ̀ ẹ̀ làwọn
Wàhálà láàárọ̀ mo serious.
Láàárọ̀ láago mélòó? Kí lẹ́yìn
Ẹjọ́ lọ jítọ̀
Bóyá bíi
náà wá kiri tẹ́ fi rí mi?
Ẹ̀yin náà ò sùn lẹ̀ ṣe rí wọn.
mi ìwà mọ time lọ́dọ̀ yín ṣá.
Aago mélòó lẹ́yìn wà lọ́dọ̀ yín?
Mo serious sẹ́. Ní time yẹn a wà ní 7.
Aago mélòó lẹ́yìn lọ́dọ̀ yín, ẹ sọ̀rọ̀.
A wà ní 7 nígbà yẹn, ní a wà láago 7 níbí báyìí nígbà yẹn.
Ṣé Nàìjíríà time?
No, ní Nàìjíríà time kọ́ o, ní Oman time.
Oman time.
That is 4 o'clock Nigeria time nígbà yẹn.
7 o'clock.
Yes.
Ẹ wá rè mí, kò ṣe mi lẹ rí. Bí àpọ̀tọ̀ bí Ádámù ṣe lè rí kò yẹ dámúlọ́ọ̀gì. Èmi.
Ó yá, let's start.
Èmi. Ẹ wo, Brother tí Kid Boss, èmi, I don't have much to say because now mo fẹ́ busy díẹ̀. Ìyẹn one two. Brother, bí akẹ́ máa bá wa invite àwọn tó máa fún wa ní bí àbí topic bí Mummy Silent is Good yẹn sìn, bí health ìjọ kejì, káwá àwọn tó wá ṣe biz admin tó lè bá a sọ pa business tí ẹ máa fi ₦1 tó máa fi di 100. Ẹ mọ̀ pé most àwọn ẹlòmíì tó ń ṣe business láyé sìn, wọ́n máa ń sọ pé ayé ń ṣe àwọn ni. Ah, Àwọn fẹ́ ogun ìdílé kan ló ń ṣe àwọn dáwọ́ wọlé iṣẹ́ kan kò wà progress. Most of mọ̀túmọ̀ profit wọn, mọ̀túmọ̀ loss lórí business. Bí a bá ráwọn tó yẹ kó máa fún wa ní orientation, tó máa fún wa ní lecture lórí àwọn business wa, lórí àwọn health wa, lórí àwọn nǹkan báyẹn. But now, nǹkan tí Kid Boss sọ sí mi busy báyìí, má bínú, ẹjọ́, nítorí Ọlọ́run, ṣe gbọ́.
Eh, no problem. Nǹkan tẹ́ sọ wà okay, ó correct, yeah. But on this platform, mo wò pé a lè máa ní planned programs because of situation at hand. For instance, tí wọ́n bá sọ̀rọ̀ wá ń sìn àbí bóyá ní nǹkan kan, recording kan, we will come out and play it and talk about it. Ṣe understand? So ó lè má fún a lè má ní, not until tí justice for Mohbad bá lọ, ó possible ká má ní planned programs tá a máa máa ṣe. Ṣe understand? So nísìnyí tí justice kan bá tún dé sìn, a máa tún fi yẹn wọ̀ náà ni, a máa máa sọ̀rọ̀ nípa justice yẹn lọ. So tẹ bá tó bá yẹ pé yìí náà léèyàn tẹ lè máa mú wá, tó yẹ pé ti máa sọ fún tẹ́lẹ̀, kán wá sọ̀rọ̀ nípa ẹ̀, there is no problem. But for now, mo fi pé a lè má lè ní planned program due to nǹkan tá à ń ṣe lọ́wọ́. Ṣe understand? So, but it's okay, it's fine. Thank you. Oyin Kọ́sọ́lá.
Bámi kí bọ́ọ̀sì tó bá yọ la máa gbẹnu sí i, gbẹ̀gùn ti di oró sí oró báyìí.
Ah, kò sí nǹkan, ọ̀rọ̀ justice yẹn sìn, ó wà ó static until tá a bá ní Yes, kò sí nǹkan kan tá à ń gbọ́ tó new lẹ́yìn kan búyàn, kan ṣépè, kò tí ì sẹ́nìtìn until then.
Kò tiẹ̀ sí nǹkan tó níwò náà. Àti rí nǹkan tó níwò náà.
So ṣé báyìí náà la ṣe máa bá lọ tí àní máa fúnra wa ní OT tó yẹ ká máa fúnra wa?
Peacemaker la wà báyìí, àwọn peacemaker la fẹ́ ṣe báyìí, a fẹ́ jámọ̀ peacemaker.
Ah.
Bí bíntín láyé, peacemaker, Mr Peacemaker nìyẹn.
Ṣebí bí tí láyé tiẹ̀ nù sí justice for Mohbad.
Ó ní òun ṣe, wọ́n ti padà dé o.
Come up and
Bíntí ti padà dé wúrà láti ó kó ti dé padà.
Ẹ má blame Bíntín, ẹ má blame Bíntín, kì í ṣẹjọ́ ẹ̀. Tó bá Àgbọ̀ tó bá náà ò ṣe mọ́, o ò ní mọ̀gbà tó máa tún tan fóònù.
Ah, blame àǹfà peacemaker, mi ò blame ẹ̀.
Ṣé kò yẹ kí Ṣé kò yẹ kí irú adúrú nǹkan tí Yọ̀mí máa gbọ́, adúrú nǹkan tó ju Yọ̀mí rí, ṣé kò yẹ kó ti bínú kó filẹ̀?
Yes now. Ẹ rí Perkins.
Bẹ̀ spirit yẹn ni ò jẹ́ kí ṣẹjọ́ wọn. Bíntín náà, èmi náà ó yẹ kí n ti bínú pé mi ò ṣe mọ́. Bẹ̀ spirit ọmọ yẹn ó powerful gan.
Spirit Mohbad yẹn ti lágbára jù. Bẹ́ẹ̀ ni.
Perkins ẹ̀ mẹ́wàá lásán pé òun ò ṣe mọ́, òun ò ṣe mọ́. Tẹ bá ti máa rí, ó tún ti ṣí kámẹ́rà, ó tún ti ń sọ̀rọ̀. Tẹ bá ti máa rí, ẹ tún Ó ṣe ẹjọ́ yẹ gbogbo èèyàn ni, because there's something that will always tell you that ọmọ yìí ò tí ì sọ̀rọ̀ ń pẹ̀, ṣó fẹ́ sọ̀rọ̀ ń pẹ̀ mọ́ ni.
Kì í ṣẹjọ́ wọn, ẹ má blame wọn.
Èèyàn kan pè mí tó ń sọ fún mi pé tóun bá fẹ́ lọ wẹ̀, pé òjijì ibẹ̀ ni kò máa rí òjijì
Ìkan nínú àwọn tó dáwó lánàá yẹn, ìkan nínú àwọn tó dáwó lánàá yẹn, ó ti ní òun ò ṣe mọ́ o.
Ẹ̀hẹ́, tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀. You know.
Ó ní pé òjijì ẹ̀ báyìí máa ń tẹ̀lé òun, pé àwọn máa ní láti sọ fún un pé wò ó kúrò lẹ́yìn mi, èmi kọ́ mo pa ẹ́ ò, lọ bá wọn tó pa ẹ́, pé bó ṣe máa jọ lójú àwọn.
Ẹ pàtàkì ó yẹ ṣí aṣọ yẹ jọ ẹ bá mi ṣí à.
So please, let's power tap. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbàlagbà nínú ìlú wa yìí, community wa yìí, ẹ jáde wá, ẹ wá bá wa sọ̀rọ̀. Let's talk about it, 'cause a lè àkànlè máa wọ àdẹ lè máa ṣépè, kò sí nǹkan táwa fẹ́ fi ṣe. So ta ni Badmus ṣe fẹ́ sọ̀rọ̀?
Ẹ káàsán gbogbo ilé o.
Ká sọ ma.
Ẹ káàsán gbogbo ilé, bọ̀dá Láti, everybody, ẹ káàsán o. Ẹ kú ọ̀rọ̀ ìlú o. Kò ní bàjẹ́ fẹ́ni kankan wa lágbára Ọlọ́run. Bó tiẹ̀ jẹ́ pé mi ì gun òkè rí báyìí, àná ni mo gun òkè, ìsàlẹ̀ ni máa ń wà ń bẹ̀.
À ń gbọ́ yín.
Mo dẹ̀ máa ń gbádùn bọ̀dá Láti dáadáa every time. Torí tán bá ti ń sọ̀rọ̀ yẹn báyìí, ìgbà míì báyìí mi ní mọ nǹkan míì tí mo fẹ́ ṣe, màá kàn ṣáà pé à, ìwọ Ọlọ́run, báwo lọ̀rọ̀ yìí ṣe fẹ́ níyànjú? Tí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ó máa níyànjú. Kò sí bógun ṣe lè gbérí tó, èèyàn máa padà borí ni téèyàn bá ti ń ṣe dáadáa. Olórin kan kọrin, ó ní ohun ẹ̀dá tí ohun ẹ̀dá yòówù tó ń ṣe rere láyé, tọmọ ìbùnú àádámọ̀ ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa ṣàdúrà fún. Ẹ̀dá tó bá wá ń ṣaburú láyé, tí wọ́n bá ń ṣépè fún, tí wọ́n bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa padà náà máa ṣe nǹkan tó bá fẹ́ fún.
Ẹ bá power tap.
Èmi mọ̀ yẹn dájú.
Ẹ power tap, ẹ share the show.
Tèmi bá tí bá ń ro ọ̀rọ̀ tèmi, mo máa ń rò.
Share the show and power tap.
So kò sí bí wọ́n ṣe lè gbé ọwọ́ títí tó Gbogbo èyí tí bọ̀dá Láti bá ń ṣe ní bí ọwọ́ wọn bá ṣe mọ́ ló máa máa dájọ́, ló dẹ̀ máa máa mú wọn borí.
Èèyàn sì ń sùn ni òbí àtúkò ní jẹ́ weekend.
Ẹ mute ẹ oyin kan, ẹ mute.
So nípa ọ̀rọ̀ tí ẹ wá sọ mí, èmi ò tí mọ nǹkan kan tí mo lè sọ nípa yẹn, àmọ́ mo kàn ní kí n kí gbogbo ilé, mo kí bọ̀dá Láti náà pé ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á san yín lẹ́san re o. Àjò tẹ wá wà, wọn ò ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé o, wọn ò ní fi yín ránṣẹ́ sílé bí àpò ìwé o, wọn ò ní wá bá yín kẹ́rù yín lọ́hùn o, ẹ̀yin fúnra yín lẹ máa kẹ́rù kẹ́rù padà wá sí Nàìjíríà. Mọ́ṣáàlà, ẹ̀ ní rí dààmú lógo Ọlọ́run, tọmọ tìyàwó lágbára Ọlọ́run. So ọ̀rọ̀ mi jù yẹn lọ ní báyìí lọ.
Ẹ ṣé gan, thank you very much.
Ẹ ṣeun gan mà pé gbogbo Yorùbá ti ń ṣàyẹ̀wò, ẹ máa ṣàmì sí, ẹ máa ṣàmì ṣàdúrà o.
Ẹ ṣé o.
Ẹ máa ṣàmì ṣàdúrà o, kò gbogbo àdúrà yẹn máa ń ṣàmì sí o.
The twins.
Má má Ẹ káàsán o, ẹ kú iṣẹ́ o.
Ó yẹ bá wa sọ̀rọ̀. Ẹ káàsán.
A kú àná àdẹ̀kú èní náà o. Ẹ nǹkan tèmi rí sí lórí ẹ̀wà tẹ̀sán pé nǹkan oúnjẹ tí à ń jẹ ń sìn pé wọ́n ní ẹ̀wà tètè máa ẹ mọ̀ pé ní ayé àtijọ́ tẹ̀sán yẹn pé àwọn nǹkan wà tó pọ̀ tó dẹ̀ tún cheap tí gbogbo nǹkan rọrùn ẹ nísìnyí tá a wà ń sìn nǹkan ti di double, ó ti wọ́n.
The twins, one minute. Kid Boss, o rántí, ṣó o rántí Bournvita ayé àtijọ́?
Okay.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni Bournvita ayé àtijọ́ ṣe rí?
Ah, agolo náà ni, àbí? Inú
No, Bournvita agolo kọ́ ni mo ń sọ.
Pálí.
Sórí Bournvita ayé àtijọ́ tó bá
Pálí.
Chocolate inú ẹ̀ thick, ó yàtọ̀ sí tìsín.
jíjẹ tó bá jíjẹ, tó bá jí Bournvita ayé àtijọ́ jẹ, ìwọ ló máa kó bára ẹ̀. Kò ṣeé jíjẹ.
Bẹ́ẹ̀ni.
Wàláì.
Ó máa lẹ̀ mọ́yàn lé.
Ni ó máa lè mọ́yàn léyìn lé.
Ó máa lẹ̀ mọ́ gbogbo eyín ẹ̀, ó máa gan mọ́ gbogbo eyín ẹ̀, kò ṣeé jíjẹ.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ọmọ àmọ̀ pé ẹ jí nǹkan jẹ.
Tó bá lọ jí ibùjẹ fúnra rẹ̀ ló máa kó bára ẹ̀. Wọ́n ní ìsín ó ti di powder, ó ti di eruku oṣù lọ sọ́dún.
Bọ́lá sí ṣúgà eruku oṣù ló wà bẹ́ẹ̀ sí ṣúgà lásán, kò sí nǹkan bẹ́ẹ̀ mọ́, ṣúgà
Ó ti di fẹ́rúfẹ́rú, yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀.
Ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀wà yẹn ń sìn, wọn ò ń gbẹ mọ́, ẹ̀wà ò ń gbẹ mọ́ ń sìn.
lásán.
Ó fẹ́ dàbí last week ni mo ra ẹ̀wà sílé, tẹ bá rí kòkòrò tó nìkan wà nínú ẹ̀. So mo wá gbé padà lọ síbi tí mo ti rà á, ó wá jẹ́ kó máa yé mi pé gbogbo nǹkan tó ń kó wá fún wa ń sìn, because every gbogbo nǹkan tí wọ́n oníkálukú tó bá ti lè dùn.
Nítorí mo rántí ọdún kan, mi ò lè gbàgbé ọjọ́ tí mo lọ jí Bournvita jẹ lọ́dọ̀ ọmọ àwọn granny mi tí mò ń gbé. Fúnra ra mi, mo dẹ̀ ń parọ́, mo dẹ̀ ń parọ́ ojúkorojú báyìí. Mo dẹ̀ ní mi ò jí kó, mi ò jí jẹ, ìyá àgbà, mi ò jí jẹ. Wọ́n ní o ti jíjẹ, òun ní ní gbogbo ẹnu ẹ̀. Mo ní mi ò jíjẹ, mo dẹ̀ fọlọ́run búra lórí irọ́. Ọlọ́run, mi ò jalè, Ọlọ́run, mi ò jalè o, mi ò jalè, mi kọ́ mo jíjẹ o, mi kọ́ mo jíjẹ o, ìyá àgbà, ìyá àgbà, mi kọ́ mo jíjẹ o. Bournvita yẹn ló kó bá mi fúnra ra ẹ̀.
Wàhálà.
Bournvita bí Milo, Milo ayé àtijọ́, lọ wò ó sí, ó ti di eruku Òṣòdì.
Ó máa lé ní ó máa lé kàndìkàndì.
Ah, ẹ ṣì ń bú ẹ ṣì ń bú five spoons, ẹ tí rí desired result.
Ní
All right, àti
Ṣókómìlò gbà yẹn, ṣókómìlò tó máa ń rà ní wọn náà tó máa ń bọ́ pépà rẹ̀ yẹn.
Wọ́n ní Damlog ẹlẹ́ busy, ẹjọ́ ẹjọ́ Damlog ẹjọ́ Ẹ jẹ́ kí the twins sọ̀rọ̀ tán.
Ṣókómìlò gbà yẹn.
Wọ́n ní gàrí náà kì í wú mọ́.
Ah,
Gàrí òun wú mọ́ ń sìn yìí o, kò sí, kò sí. Tẹ́lẹ̀ tẹ́ pé a máa ń ra ráìsì
gàrí ò tún
Ah.
kan, Royal Umbrella.
Gàrí ò tún wú mọ́.
Mo máa ń ra ráìsì kan ní Dálékọ́, Royal Umbrella. Ẹ̀ẹ̀kẹ́ tó rí ráìsì yẹn ń sìn, ẹ̀ lè rí mọ́ anyhow, ẹ̀ lè rí mọ́ àwọn ráìsì tá a bá rà ń sìn tẹ́ bá ṣe fi sí omi.
Túndé náà ti post nǹkan tó jọmọ́ láàárọ̀ yìí náà ni pé wọ́n sọ pé gàrí ò kì í wú mọ́.
Kò wú mọ́. Gàrí ń sìn, ó dẹ̀ ti wá lóríṣiríṣi gàrí tẹ́ máa jẹ́ ń sìn, gàrí tẹ́ máa jẹ tẹ́ máa gbádùn nísìn, gàrí Kotonu ni. Wọ́n dẹ̀ ń ta paint ẹ̀ ní 3,500, 4,000. Ṣẹ́rí gàrí Ìbàdàn, Ìjẹ̀bú yẹn, wọn yẹn ò tiẹ̀ ń ṣe gàrí mọ́kọ́lọ́ ń ṣàánú wa. Gàrí Kotonu lẹ máa jẹ́ ń sìn tẹ́ máa gbádùn pé ah, Kílẹ̀ rí?
Bí àbùtẹ́ tí àtọ̀dọ̀ yín. Gàrí Ìjẹ̀bú làwọn ń jẹun. Kí ló wà ní gàrí Kotonu? Kí ló wà ní gàrí Kotonu?
Ah, gàrí ni gàrí Kotonu o, ó mọ́. Ah, nǹkan wà ń bẹ̀ mà, nǹkan wà ń bẹ̀ tẹ́ bá ń jẹ gàrí Kotonu. Èèyàn kan ló introduce ẹ̀ sí mi jẹ, ọmọ Ìjẹ̀bú ni mí.
Ẹ lọ gàrí Ṣàgámù. Ẹ̀
Ẹ ní sùúrù, ṣẹ́rí ọmọ Ìjẹ̀bú lèmi.
Ẹlẹ́ busy now, ẹ jẹ́ ká ẹni tí ò busy sọ̀rọ̀.
Ẹ̀wẹ̀ tó láwọn bí sì rèé o.
Àbí o wá ní kẹ́ sọ̀rọ̀, ẹlẹ́ busy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Àbí o.
Ẹ bí mò ń ṣe pé mo busy ni.
Ṣẹ́rí
Wàá ọwọ́ kan náà là ń lò.
Ṣẹ́rí ọmọ Ìjẹ̀bú lèmi náà, mo tún ní sísítà ní Ẹ̀pẹ́ tó yẹ pé máa ń bá wa gbé gàrí wa.
Ẹ ò ẹ ti rí pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Mi ò ń jẹ mọ́ gàrí Kotonu.
Ẹ ní láti pa tap, ẹ̀yin tẹ́ wà bíbá, ẹ ní láti pa. No, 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 this is not my platform.
tí mo mọ̀.
Ẹ bá wa power tap, ọwọ́ tẹ fi ń power tap ẹ̀ ní fi gbọ́mọ sí o.
Àti tí platform Ẹ power tap, kẹ share, ẹ share, share, share jọjọ.
Ẹ bá wa Power tap, power tap and share and give the host. Ẹ give the host wa náà o.
Ọ̀ya.
So ṣe rí
Dáńdọ́.
Tọ́ bá tiẹ̀ tọ́ bá tiẹ̀ gift kọ power tap.
gàrí yẹn, gàrí Kútọ́nù. Àbí kọ́ power tap, kọ́ dẹ̀ share. So ọmọ nǹkan nísìnyìí, gbogbo ẹ̀ báyìí, kọ́lọ́n kó ṣàánú wa ni. Ẹ mọ̀ pé àwọn nǹkan tó tún fi ń gbìn wọ́n sìn kó tètè jáde kíákíá kíákíá ni. Tó bá ṣe jáde, wọn tẹ ẹ̀wà kò gbẹ mọ́, rice náà kò gbẹ mọ́ bíi ti tẹ́lẹ̀. Nísìnyí, ó ní èrè bíi ẹ̀gbẹ́ lèmi, woman kan máa ń ta ẹran bẹ̀, àwọn ẹran tẹpẹ́ wọ́n máa ń tà per kilo yẹn ni. Sọ àwọn èèyàn máa ń ní ó da, ó da, ó da, ó da, ó da, because mumsy tèmi, ó jẹ́yàn tẹ́pẹ́ mumsy mi ti tẹ ẹran rí, àwọn ẹran màálù wọ́n ti tà rí. Ṣùgbọ́n tí mo wá lọ síbẹ̀, mo lọ ra kílò, mo já kó máa yé àwọn èèyàn pé ẹran yìí kò gbọ̀, àwọn ẹran tó máa ń fọn, wọ́n máa fọn eléyìí tó máa ti rọ omi sí, tẹ́ pé ó máa ti wú, ẹ máa wò bí ẹran ńlá. Àmọ́ ẹni tó bá mọ ẹran tó bá jẹ́ lẹ máa mọ̀ pé no, ẹran eléyìí ẹran olómi ni, ẹran tó ti fún lómi yó, tẹ́ pé tó máa padà gbé wa, tó máa tẹ́yìn náà bá rí wọn, ah, ẹran ńlá, ẹran ńlá lélẹ̀. Àmọ́ tẹ́ bá mọ nǹkan tẹ́ bá fi sẹ́wọ̀n pa eléyìí, no. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó pọ̀ bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi. Kọ́lọ́run ṣàánú wa, kọ́lọ́run bá wa tú ìlú wa ṣe.
Yes, mo ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo wá fẹ́ béèrè nísìnyìí. Ẹ mọ̀ pé àgbà pé ó ti dá rí ayé, ó ti gbogbo nǹkan tá à ń sọ yìí. Example ni Milo tí Uncle àti sọ pé bó ṣe thick, bó ṣe máa ń ìṣe get now, ó ti dá rí. Nísìnyìí, ṣá lè sọ pé kò fẹ́ dá mọ́, àbí kí wá ní ká tún wá expect nígbà tí ó bá dá mọ́ rárá? Yàtọ̀ sí pé weather, ẹ mọ̀ pé weather is one thing tó jẹ́ pé kò sí àní agbára lórí ẹ̀. Ṣé ìjọba náà
Ṣẹ̀pọ̀ àwọn farmer yẹn náà, wọn ò jẹ́ kó ráyè ṣiṣẹ́ mọ́ lóko.
That's what I want us to talk about, yeah.
Wọn ò jẹ́ kó ṣiṣẹ́, wọ́n ti náà ń nà wọ́n pa, wọ́n ṣe wọ́n lè ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà ń mọ̀ wọ́n èèyàn máa sá sẹ́wọ̀n èèyàn tó yẹ kó ṣiṣẹ́ fíù ní wọn lọ́kọ̀ máa lọ́ bá láyà lọ́kọ̀ máa lọ́ pé yá, jẹ́ ká tiẹ̀ lọ risk life wa. So gbọ́ nǹkan bẹ́ẹ̀ náà tún ó tún fà á. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ kú, sẹ́ni tó fìyàwó àtọmọ lẹ̀ sílé á lóun fẹ́ lọ forí la kú àbóun fẹ́ lọ forí gbé kú. Ah, Ọlọ́run ọba ló lè gbàkóso ìlú wa yìí o.
Bó ṣe ń lọ yìí, tí Ọlọ́run má jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, tó bá ń lọ bẹ́ẹ̀ báyìí, kí wá ní ká wá expect báyìí? Ṣé á wà máa import gàrí àti ẹ̀wà àti gbogbo ẹ̀ nísìn, àbí a máa ní another choice of food? Because I don't understand, tó bá yẹ pé ó ń lọ báyìí bó ṣe ń lọ yìí.
Bí oníkálukú náà máa máa dáko sẹ́yìn ilé ẹ̀ nìyẹn. Kọ́ lọ ṣàánú wa.
Wàá tó lè kó tẹ̀lé jí kó ṣó máa ń ṣókò téèyàn máa ń dá sẹ́yìn ilé yẹn máa ń dàbí ni.
Àbí o.
Kò lè dàbí. Ó ṣàlòyé gbogbo nǹkan tá à ń jẹ ló ní ìgbà tí wọ́n ń jáde, tí wọ́n máa wù, tí wọ́n máa dàgbà, tí èèyàn máa kórè ẹ̀. Ṣé bí ò wá nífẹ̀ẹ́ ta tèèyàn kó tó di pé èèyàn ń kórè ẹ̀? Ah, Fad, please come up. Ẹ need
Kí ló dé ààrẹ lórí social busy ni?
Bẹ́ẹ̀ ni sà, mò ń bọ̀ láti RBI mi, mo dẹ̀ ń drive.
And èèlò ni a pín lánàá? Àwọn mélòó?
20,000 la pín.
No, èèlò ni àwọn mélòó la ṣe lánàá?
A pín pẹ̀lú Mama T, a pín èèyàn 19.
19.
Ẹ ó dọ̀nà a máa reverse àti kọjá ọ̀nà.
19.
Bẹ́ẹ̀ni. Mo ń bọ̀, ẹ ó dọ̀nà kí n wo orúkọ yẹn o, mo sì lórúkọ yẹn lọ́wọ́. Ń bọ̀, mò ń yẹ̀ wò ní sà, mo ń bọ̀.
Take your time.
Bàtà, how are waiting?
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, sir. Eléyìí.
Ẹ̀bẹ̀ tá àti fáwọn màmá àti ṣé òkàn kà wọ́n mọ́ ni?
Mo ti ka Mama T mọ́ o, mo ti ka Mama T mọ́, mo ti ka Kid Boss mọ́.
Ok. A dẹ̀ tí fún wọn. All right.
Yes, sir.
Bẹ́ẹ̀ ló ní owó tá a gbà lánàá tó tà?
525.
Five.
Yàtọ̀ sí 50,000 tí ẹni kẹ fún mi àti mi mọ ilé tó fẹ́yìn náà.
Two five. Two five.
Bọ̀ yàtọ̀ sí yẹn, 525.
20. 25. Okay.
All right.
Yes, sir.
Kid boy.
Yes, sir.
20,000 times 19 èló nìyẹn?